Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ní inú máa bí tí inú wọn ò sì dùn rárá sí àròlé Oòduà, ìyún Ọ̀ọ̀nìrìṣà ti ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, lórí àbẹ̀wò tó ṣe sí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé kò yẹ kí kábíyèsí kó ṣerú àbẹ̀wò náà, àti pé ọ̀rọ̀ náà bí ìgbà pé èèyàn kan lọ́ọ́ fi ara ẹ̀ wọ́lẹ̀ ní ìlú Daura ló ṣe rí. Ǹjẹ́ àbẹ̀wò wo ni Ọọ̀ni ló ṣe sí ìlú Daura? Ta ló sì ṣe àbẹ̀wò náà sí ní Daura? Ó mà ní ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba orílẹ̀‐èdè sílẹ̀ lọ́dún kan àti bíi oṣù 7 sẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Wednesday, ìyẹn ọjọ́rùú ọ̀sẹ̀ tá a wà nínú èyí tí í ṣe ọjọ́ 11 oṣù kejìlá, ìyẹn December 11, 2024, ìní kábíyèsí ló máa ṣàbẹ̀wò sí Buhari ní ilé ẹ̀ ní ìlú Daura. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ nǹkan tí àwọn méjèèjì tọ́jọ́ jíròrò lé lórí tí wọn kò sọ, ṣùgbọ́n ọ̀kan pàtàkì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari tí orúkọ ẹ̀ ń jẹ́ Salisu Buhari ló fi ọ̀rọ̀ síta sórí ẹ̀rọ ayélujára ẹ̀ láti jẹ́ kó di mímọ̀ pé kábíyèsí ó ṣàbẹ̀wò sí Buhari láti kí i, láti wà láfíà àti láti ṣe bàbá kẹ́pẹ́ ní ọjọ́rùú ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Nǹkan tó tún wá ṣẹlẹ̀ òní bí Ọọ̀ni bó tún ṣe gbé pátákó aláwòrán èyí tó lóyìnbó ń pè ní photo frame tí wọ́n ya fọ́tò Buhari ètò ṣe pẹ̀lú owó ńlá, bó tó ṣe gbé gẹ́gẹ́ bí ẹ̀bùn tó gbé fún Buhari. Ọ̀rọ̀ yìí ni ó máa dùn àwọn ọmọ Yorùbá tó nítorí pé lẹ́yìn tí Buhari tó gbàlejò Ọọ̀ni tán tí kò sẹ́ni tó mọ tí wọ́n jọ sọ, ní làwọn méjèèjì náà tó jọ kọ́wọ̀ọ́rìn náà lọ kí Emir yan ọba ìlú Daura, Alhaji Farouk Umar Farouk, ní ààfin ẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn tí Ọọ̀ni tó kí ọba àwọn Buhari náà tán ni ló kúrò níbẹ̀ tó sì bá tiẹ̀ lọ. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára sí àbẹ̀wò tí Ọọ̀ni ṣe yìí. Wọ́n ní kò yẹ kí kábíyèsí kó máa ṣerú àbẹ̀wò náà mọ́. Wọ́n ló yẹ kí kábíyèsí mọ̀ pé gẹ́gẹ́ bí olórí ọba nílẹ̀ Yorùbá, ó lójú ibi tó lè máa jáde lọ, àti pé kí ni pàtàkì Buhari tó wá lọ ń bá ní ilé tí kì í ṣe Buhari ní ó yẹ kó wá máa bá Aláàfin. Wọ́n ní kì í ṣerú ẹni tó jẹ́ bàbá gbogbo ìlú bẹ́ẹ̀ ló wá yẹ kó lọ máa kí olóṣèlú nílé. Wọ́n ní ó di ààrẹ àná àbí gbajúmọ̀ olóṣèlú tẹ́lẹ̀ méjì wo ní ilẹ̀ Yorùbá tí kábíyèsí lọ ṣerú àbẹ̀wò bẹ́ẹ̀ sí. Wọ́n ní kò tó wá jẹ́ ti Buhari tó fojú àwọn ọmọ Yorùbá rí èèmọ̀, pàápàá bó ṣe gbógun ti gbajúgbajà akọni ọmọ Yorùbá ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tó tún jẹ́ pé òun ló tún ba ìjọba jẹ́ fún ààrẹ Bọ́lá Tinubu, tó sì tún ti dẹ oríṣi páńpẹ́ sílẹ̀ fún Tinubu lásìkò tí ètò ìdìbò ọdún tó kọjá ń bọ̀. Wọ́n ní kì í ṣerú ẹ̀ ló yẹ kí Buhari kó wá lọ máa ṣe, kì í ṣerú ẹ̀ ló yẹ kí Ọọ̀ni kó wá lọ máa ṣe àbẹ̀wò sí.